Ní gbogbo ìgbà la máa fi ń kọrin síra wa létí lórí ìkànnì. Ìgbéyàwó kì í ṣe do or die, kì í ṣe dandan. Ṣé ẹ rán tán kó bá a, àwọn tán kó bá a náà tán sọ níwájú ọ̀tà tán ní ẹ mọ̀ ká pé for better for worse. Ó dáa wípé yun ni ò jẹ́ kó rí ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà lé o. Ṣé tán bá wá sọ fún ọ pé for better for worse, ṣé wọ́n ní ọ̀fẹ́ mí ẹ̀ lélẹ̀ ní láì ṣe Jésù? Ṣé tán bá sọ fún ọ wípé for better for worse ni wọ́n ní kí èèyàn máa nà ọ́ bí bàrà, kó máa fẹ́ gba sóúnjẹ fún ọ jẹ, kó o jókòó síbẹ̀? Ẹgbẹ́ rẹ ń kọ́lé fóbìnrin, kò rí lé kọ́ fún ọ. Ẹgbẹ́ rẹ ń ra mọ́tò fóbìnrin, kò rí mọ́tò rà fún ọ. Wọ́n ń ṣe ohun mèremère tó yẹ kí ọkùnrin ó ṣe fún ìyàwó, ẹgbẹ́ rẹ ń ṣe é fún ìyàwó, kò rí kankan nú rẹ̀ ṣe fún ọ. Bí bàrà ní lù ọ́, ọwálẹ̀ ti jọ sáìn níwájú Ọlọ́run àti níwájú gbogbo èèyàn pé for better for worse, worse tiẹ̀ tó wá experience òun ni lílù bíi bàrà. Àánú rẹ ló ṣe mí jù. Sọ ọmọ Pàlájìkẹ́ máa ń sọ ní gbogbo ìgbà pé ayé rẹ ni, ayé rẹ ni. Sọ ọ sì rí, yóò dùn ẹnìkan ju ẹnìkan lọ. Àwọn òbí rẹ ni ó dùn jù. Sọ ọ tún wá rí, kò lè dùn àwọn òbí rẹ bí ó ṣe dùn ọ́. Sọ ọmọ wípé ọ̀tọ̀ ni kéèyàn ó kú kó sùn fọnfọnfọn nígbà ó bá dọ̀run, kó mọ̀ rẹ ni mọ̀ disturb rẹ̀, ju wípé kó kú ikú oró, ikú wípé tí èèyàn jẹ ìnira kó tó kú, kó tún wá máa lọ lọ́nà ọ̀run, kó tún máa jákọ rẹ̀ tó. Ẹ rí i pé gbogbo ìgbà ni máa ń sọ ọ̀hún ò ní ṣe é dúró sí, ayé ò ní ṣe é dúró sí. Wọ́n mọ̀ pé bọ́ọ̀ ṣe ń lọ lọ́ọ́ mọ̀ tún wẹ̀yìn wò, kì í sì ṣe pọ́npẹ́ ọ sí nǹkan rẹ̀ ìní ó burú jù. Bí gbogbo èèyàn bá ń bú single mother, èmi è mọ̀ bú wọn, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn single mother tó ń wò ó, wọ́n sá àsálà fún ẹ̀mí wọn ni o. Ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ ìbá ti bọ́ sínú ìrìn àjò ìgbéyàwó, wọ́n mú eré wọn lẹ́sẹ̀ wọn ni tó rán lẹ́mìí ara wọn lò. Wọ́n believe wípé ayé wọn ni. Kí ni mọ́mí mi ó sọ? Ìgbéyàwó tá a ṣe táyé gbọ́ tọ̀run mọ́ ẹ̀ ńgbà tí ò bá sì work, sọ́pàá rẹ̀ síbẹ̀. Lóòótọ́ lẹ ṣe táyé gbọ́ tọ̀run mọ́ ń tóòtọ́, ọ sì ti gbìyànjú agbára rẹ̀. Ìtí ò yí ọ̀pọ̀lọpọ̀ ni wípé ó take two people, ìyún ọkọ àtìyàwó, láti make it right. Bóyá gbéyàwó rẹ̀ yóò work ni, bóyá yóò sì tún work nídàkejì ní, ọwọ́ ẹ̀yin méjèèjì ló wà. Ìwọ ò lè lọ́ọ́ fẹ́ make it right kéèyàn kan lòun ò tí ì ready. Kò sí ni, kò lè ṣeé ṣe. Mọ̀jẹ̀ ń tàn ọ́. Tó o bá wá ń dúró pé ntá yóò sọ, ntá yóò sọ, ọ́ sẹ̀mí ara rẹ ló fò ó. Tó o bá ń dúró pé ntá yóò sọ, ntá yóò sọ, ọ́ dá láàbò ara o. Sọ sì ráwọn ayé náà, wọn ò tún wá máa béèrè lọ́wọ́ rẹ wípé kí ló ń wò ni ò bá tán. Ìyún tó o bá tiẹ̀ wà láyé tán fi ń sọ wípé kí ló ń wò tó o ti kú látijọ́ yìí. Ìbẹ́yìn náà rọ́mọ obìnrin tẹ́ ń wò lókè mi, ọkọ rẹ̀ wò sùn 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 sùn, kò mọ̀ rí mọ́tò rà fún orílẹ̀, kò mọ̀ ríra fún ohun gbogbo tí àwọn ọkùnrin fi máa ń dáyàwó wọn lọ́lá ní nǹkan mèremère, kò rí kankan rà fún o. Kò rí account ẹ̀ credit pé ìyàwó mi lọ fi ra tó bá wù ọ́, kò mọ̀ rí kankan ṣe fún. Ó wá wò wípé oore kan tó ń lè ṣe náà ni wípé kó o mú petrol, kóun ó dà lé lórí, kóun ó sì sáná sí i. Ẹ wàá mọ̀ bí Alájíkẹ́ wípé kí ló wá ṣe sódò ọkọ ni, sọkọ rẹ̀ ka mórí àlè ni, àbí ń ṣòwò nàbì, àbógbọ́bọ̀ máa lè wá kọ́kọ́ mọ́lé.
Kì í mọ̀ ṣe kankan ló mọ̀ sí inú méje nínú gbogbo tí mo kà á lẹ̀. Ọkọ rẹ̀ ló pẹ́ ẹ́ dé ni. Ó ní a máa wọlé láago 10, a máa wọlé láago 11. Bóyá sẹ́ẹ̀rẹ́ ló sì gbà bẹ́ẹ̀, bóyá sì ń tajà ní tí ì tètè wọlé, bóyá súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ ló sì fà á. Ó wá wò wípé n tó ń lè ṣe fún náà ni kóun ó da petrol sí lórí, kóun ó sì sáná sí i. Ó wá sáná sí i. Wọ́n gbére ilé ìwòsàn, wọ́n gbìyànjú agbára, ṣùgbọ́n ẹlẹ́mìí padà gbà á. Òun ti lọ́ ń tiẹ̀. Ṣe mọ̀ pálájìkẹ́ mọ́ ń sọ ní gbogbo ìgbà, ọ̀rọ̀ ọlọ́rọ̀ là fi ṣàríkọ́gbọ́n. Ṣùgbọ́n ṣe é rí àwọn kan dèdè ti lu etí wọn. Tí nǹkan ò bá tí ì ṣẹlẹ̀ sí wọn, só sì lè ṣẹlẹ̀ ṣá. Ṣé lóòótọ́ ni? Sí ò ṣe jù bẹ́ẹ̀ lọ? Ṣé kinní kan igbá kan ni wọ́n ò mọ béèrè títí wọn náà ò fi bọ̀n? Mọ́ sì jẹ́ ń tàn. Sọ orí bẹ́mi àti ẹ ṣe jọ ń sọ yìí, iná ló ti dùn ún sọ. Tó bá ṣẹlẹ̀ sí yàn, ṣerú wúmà ẹ̀ ní ìsìn sọ́nà ọ̀run ni ó ti rèé mọ́ rojọ́. Sọ́nà ọ̀run ó ti mọ̀ pé bó ló ṣe ṣẹlẹ̀, ṣe bí ntọ́kọ bá rò náà ni. Ntọ́ bá rò náà ni. Sọ́ọ̀sì rí ayé rẹ ni. Wọ́n lè fi sẹ́wọ̀n ní ìsìn kó lọ bí ọdún bíi mélòó kán níjọba kan wọlé, wọ́n síjú àánú wò pé kó mọ́ ọ lọ. Sọ rí pé tí ẹ ló bọ̀. Sọ́ọ̀sì wá rí kọ́ ọ tó wá sí wípé kó bára rẹ ọba yí àwọn ọmọ jẹ́. Torí ní ìsìn nígbà tí ìyá ti kú, tí wọ́n ó tún mú bàbá tí ó dèrò ẹ̀wọ̀n, ẹ wá béèrè wípé ta ni wọ́n fi ọmọ odidi ọmọ mẹ́fà mo wáyé wá bí ni ìwáyé wá ká o tí wọ́n ò fi ṣèlọ́sìn fún. Ta ni ò ní bùkátà tiẹ̀ ní ìsìn tó fẹ́ gbọ́? Sí àtijẹ àti mu ní ìsìn só wá rọrùn ni. Tí èèyàn ó fi wá wò wípé mo bá àǹtí mi àbí mo bá àbúrò mi kọ́ ọmọ mẹ́fà sọ́dọ̀. Ìtí máa ń ṣe mí láàánú lọ́pọ̀lọpọ̀ ni wípé àwa tá a jóbìnrin gan àṣàánú ara wa. Àṣàánú ara wa. Ẹ wàá máa bi mí pé lọ́nà wo la fi ṣàánú ara wa? Lọ́nà tó pọ̀ la fi ṣàánú ara wa. Ọkùnrin ń nà ọ́. Ọkùnrin ń ṣe oríṣiríṣi nǹkan fún ẹ, ń ṣe ọ bí bàrà, ọbí kìíní ọ̀kú o, ọbí kejì ọ̀kú o, ọbí kẹta náà ọpọlọ rí ò tí ì sọ fún ọ wípé kì í ṣe ibi tó o lè gbé dọjú alẹ́. Tí ọkùnrin bá ti ń ṣe rádaràda, gbìyànjú, kì í ṣe pé nítorí tiẹ̀, nítorí àwọn ọmọ ni. Ní ìsìn boná fẹ́ kọ́ ọmọ mẹ́fà wọ̀. Ọkọ ní ló nìkan dondo níyà àti bàbá rẹ̀ bí. Kò ní wájú, kò ní lẹ́yìn, dípòdípò òun ò ní ẹ̀yin ẹbí ọkọ, ẹ̀yin sàlẹ̀ ẹ̀fà, ẹ̀yin náà mú méjì ọ̀dọ̀. Ìyàwó ní ìsìn, àmọ́ bí tí bẹ́ẹ̀ bí rẹ̀ ṣe tó, àmọ́ bọ́n ṣe kù sí. Ẹ wá dákun, tí ìbá ṣe pé tá a bá ń bọ̀ bí Ọlọ́run pé Ọlọ́run dákun ṣàánú àwọn ọmọ yìí. Ṣé ń ṣe bí ìyá gan lè dàbí ìyá ni? Ṣé ń ṣe bí bàbá só lè dàbí bàbá tó bí ni sáyé? Ìrìn àjò yìí kì í ṣe pé for it's not for your own interest. Má jẹ́ kí selfishness rẹ kó bà tiẹ̀ jẹ́. Má jẹ́ kí selfishness rẹ kó bà ti àwọn ọmọ jẹ́. Nígbà èèyàn bímọ mẹ́fà ní ìsìn tọkọ ti pa. Bó o ní ọmọ ṣe fẹ́ ṣe báyìí? Ẹ dákun. Tó o bá ti rí wípé o ti fẹ́ máa gèjì ẹ̀mí rẹ, mọ́ bá tiẹ̀ lọ, mọ́ tún bá yí àwọn ọmọ jẹ́. Mọ́ bá yí àwọn ọmọ jẹ́, àbí sọ ọmọ ilé náà ní ìsìn bá kún ọ lọ fún therapist náà báyìí. Ṣé nǹkan ò ti sí wọn báyìí? Torí àbí ṣé bàbá wọn sẹ́ni náà ya wọn lójú wọn ni? Àwọn náà ò rí bí normal thing. Ah! Ọlọ́run kó ṣàánú. Ṣùgbọ́n ìwọ tó o bá tún wà nínú relationship báyìí, irú marriage báyìí, kì í ṣe ibi tó o lè dúró sí mọ̀ jìyàn tán wáyé rẹ ni. Èèyàn ló easy láti gbàgbé jù. Torí ọmọ ni, torí ọmọ ni. What of tán bá wá gbẹ̀mí rẹ tó o rojú sí ẹ̀yà àwọn ọmọ náà ńkọ́? Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn dásà pé torí ọmọ mo fi dúró. Torí ọmọ mo fi dúró. Tó o bá padà rojú sí ẹ̀yà àwọn ọmọ ńkọ́? Kí ni kí tí ẹ ò jẹ́?
Àwọn ọmọ tó o fẹ́ fi sílẹ̀, kí ni kí tiẹ̀ ó jẹ́? Sọ́ọ̀sì rí ìwọ tó jẹ́ wípé ọtí ìwọ o, ṣùgbọ́n ọtí ń rí fìrìfìrì lójú ọ̀nà. Àsanpọ́n fún ọ lówó, ọ wà selfish síra rẹ. Selfishness náà ni ó sì fi padà bá tiẹ̀ jẹ́ tó o bá ṣọ́ra. Àfihàn ọmọ tó tún kó bọ́ bọ́ bọ̀ lọ́wọ́. Àwọn ni ó dùn mí fún jù. Torí nígbà tó o bá bímọ sínú irú relationship báwọn, kí ni kí ti àwọn ọmọ ó jẹ́ lọ́la? Ẹ jẹ́ a máa ro ohun tá a bá ṣe. Ṣẹ́ẹ̀sì rẹ́yìn tó jẹ́ wípé ó tún ti kú òun bẹ́ẹ̀, ó tún ti kú òun níbẹ̀ náà. Mọ́ ọ bọ́n ká ní tí wọ́n wáyé wá ṣe ń tí ẹnu. Ìtọ́ wáyé wá ṣe nu, òun ló lọ Ọ̀yọ́ tó tọ̀yọ́ bọ̀. Òun ló rí ló lóun fẹ́ fẹ́, òun ló sì tún rí pé náà wọ̀ mọ́. Ṣé kẹ́mi rí ó bọ́ ọbẹ̀ àbí kí n tín? Ẹ jẹ́ a máa ṣe díẹ̀díẹ̀ o. Ọ̀sẹ̀ tó kọjá náà la rí ọmọbìnrin tó ní òun àtọkọ ń ṣe fàǹfà, ọ̀bẹ gún ọkọ òun, ó níbi tó ti ń defend ara mi. Ẹ dákun, ṣe dandan wá ni? Àwa ń béèrè, wọ́n ń béèrè wípé ọmọ ọdún mélòó ni lady yìí? Ó ní 21, àti 21 ọkọ tí ń lọ bíi mẹ́ta. Ẹ wàá máa béèrè pé níbo ni òbí rẹ wà. Ẹ jẹ́ á máa ṣe díẹ̀díẹ̀. Ṣé ẹ sì ráwa tó jẹ́ wípé àwọn ọmọ tá a ṣẹ̀ ń bí pé kíní, ẹ jẹ́ á tún wọn dáadáa, àtọkùnrin àtobìnrin. Bí ọmọ bá yàyàkuyà, ẹ béèrè lọ́wọ́ òbí. Ẹ béèrè lọ́wọ́ òbí. Àbọ̀ ọmọ tó rí bàbá tí ń gbàyà lónìí gbì, ọ̀túnla gbì, ọjọ́ mẹ́rin gbì, kí lẹ fẹ́ kó ní ó dàgbò bá dàgbà, yóò rí bí normal thing ni. Ẹ jẹ́ á máa dẹ́ẹ̀dẹ́. Ẹ jẹ́ á máa dẹ́ẹ̀dẹ́. Bó o bá ti rí pé bí tọ́ wà kò sójú mímu kẹ́rù rẹ, wọ́n jẹ́ pọ̀. Ńgbọ́ Ọlọ́run tí Sátánì ò bá dẹ́mi rẹ légbodò mọ́, tó wá jẹ́ pé ẹni tó Ọlọ́run nífẹ̀ẹ́ iná ló tún dẹ́mi rẹ légbodò. Irúfẹ́ òṣì wo àánú? Alájíkẹ́rí iná o. Ẹ bá ń like, ẹ comment, ẹ share. Ó dàbọ̀.